Ayé mojúbà, ayé mojúbà, ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà ti là ọjọ́, ìbà ti wọ̀ oòrùn, ìbà Elédùmarè ní mo ṣe. Mo ṣe borí tó kú tí ò ní ná, mo ṣe bẹ́sẹ̀ méjì tí rìn wàsàwàsà, mo ṣe bá àwọn ìyá mi àjẹ́, ojú ayé pé gba, ẹ̀yìn ayé lọ́tẹ̀, òjijì fìrí, ajípọ̀jọ́ ikúdà, òṣòlò sálá, ọ̀sálà sóló, wọn kì í gbé ewúrẹ́ lẹ́jẹ̀, wọn kì í gbàgùntàn funfun bọ̀ lọ́jọ́ sàdéhùn, òfúnnilẹ́dì rẹ̀ sì ti gbòdìdì ẹni lọ́wọ́ ẹni, bàgẹ̀bàgẹ̀ lẹ́yẹ ayé, bàgẹ̀bàgẹ̀ lẹ́yẹ àwọn àgbà, ayé pé bíríkótó, wọ́n wo ibi tútù gbámù sí, àmò lápá, àmò lẹ́sẹ̀, ayé ẹ wá wo ibi tútù gbọ́rọ̀ ọba Délékè sí lónìí o. Òjọ́ lóró iná múgi, òjọ́ làṣẹ tó múlẹ̀, ọjọ́ tewúrẹ́ bá bí tiẹ̀ ní dìde, ọjọ́ tágùntàn bá bí tiẹ̀ ní dìde, abiyamọ ò ní pọ́nmọ tiẹ̀ kó má jẹ́. Ìṣẹ̀mí ọba Délékè o. Mo fẹ́ kó o gbéra nílẹ̀ kó o dìde. Bírí lologójì, a kì í bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́. Ó ti dòdìdẹ̀, ó ti dọmọ kútíkù ò lè pa, ó ti dọmọ àrùn tárùn ò lè gbèsè. Adélékè o, kí ni ń gbéni lékè ayé? Orí ẹni ní ń gbéni lékè ayé. Kí ni mú ní dádé owó? Orí ẹni ní mú ní dádé owó. Kí ni mú ní léjìká ìlẹ̀kẹ̀? Orí ẹni ní mú ní léjìká ìlẹ̀kẹ̀. Torítorí tó bá máa dádé, inú agorodẹ ló ti wá. Ọrùn tó wé jìkà ìlẹ̀kẹ̀, inú agorodẹ ní ti wá. Ìbàdí tí ó lo mọ́tà àdìá sọ ọba tí tanná yanranyanran, inú agorodẹ ló ti wá. Kábíyèsí ọba Adélékè o, ẹ kú ìtọ̀nà, nítorí wípé ẹni mọ̀nà ní tọ́. Kábíyèsí o, ìbọrí ẹlẹ́ẹ̀kẹfà yín la ṣe yìí o, léyìí tó já sí wípé ọ̀kan nínú àwọn ọmọ ọba tó ti yásẹ̀, ẹja ní ìṣà. Mo kí gbogbo ẹ̀yin olóyè o, ìlú yìí ò sì ní bàjẹ́. Kábíyèsí aláṣẹ kejì òrìṣà ló rán mi wá. Gẹ́gẹ́ bẹ́yìn náà sì ṣe mọ̀ pé a ṣẹ̀ṣẹ̀ parí orò ẹlẹ́ẹ̀kẹfà ni, tẹ́ ẹ sì máa àjálù tó ṣẹlẹ̀ sí kábíyèsí láàfin. Ìdí ẹ̀ nìyí tí kábíyèsí fi rán mi wá kí n wá kí ẹ̀yin olóyè kó ara fẹ́ra kùn tọmọ wọn tó lọ. Kábíyèsí wá ní kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé orò ẹlẹ́ẹ̀kẹfà la parí o, ẹlẹ́ẹ̀keje sì ń bọ̀.
Gbàkigbà tá a bá ṣe tẹ́lẹ̀ keje torá tún tún rò sí lẹ́ẹ̀kan sí i. Kábíyèsí wa ní kí n sọ fún yín pé kẹ́ ẹ bọ eégún ilé, kẹ́ ẹ bọ òrìṣà ọjà, kẹ́ ẹ sì bọ gbogbo àwọn ẹbọ tó bá yẹ kẹ́ ẹ bọ. Ìgbàkigbà tí àsìkò orò náà bá tó, àwọn ò mọ̀ fi tó yín létí o.
Awù abọ́ rẹ̀ àbí kí lọ́n ti ń pè ọ́. Nínú ọmọ méje tí ń bẹ láàfin, ẹ ti lu mẹ́fà pa. Ṣé irú ìbọrí wo lẹ̀ ń ṣe ń? Awù awù.
Abọ́ rẹ̀ yíbọn ń bọ̀ báyìí, àwọn ládẹ́ẹ̀dẹ́ òwe ìgbà kéyìn o, ojú báyìí ni wọ́n mú tó báyìí. Àwọn òsì ní lajú wálẹ̀ kẹ́ ẹ ti gìbọ́ kí ó dé rí. Ṣe fẹ́ sọ̀lúwadìlú tí ò ní lọ́ba mọ́ ni? Nígbà nínú ọmọ méje, nígbà tẹ ẹ mú mẹ́fà tẹ ẹ fi ṣe orò àbí kí lẹ́lẹ́ ń ṣe kí ó tún àkùn ẹyọ̀kẹ́ ṣoṣo, ẹyọ̀kín ọ̀hún ẹ̀tàn ní pẹ́pẹ́sẹ́ ẹ̀tàn fẹ́ ṣòro. Àà ẹ̀ẹ́n, mo sì mọ́gbọ́n tó ń dá abọ́ rẹ̀. Ìgbà ẹ bá tó mú ẹyọ̀kẹ́ yòókù tẹ́tọ́ bá fẹ́ tẹ́tọ́ fẹ́ fi ṣòro, tó bá kú kí ìdílé ẹ lè jọba kọ́. Ìwọ fún rẹ ọ sá mọ̀ pé ìdílé kan ṣoṣo báyìí ní máa jọba nínú ìlú wa yìí. Ẹ sì àṣetẹ́ pa gbogbo wọn. Ẹ̀ẹ́n, mo ti mọgbọ́n tẹ̀ ń dá. Balógun, ọ sọ̀rọ̀ ní ẹ̀.
Ìyálóde. Àdàbà bọ̀rẹ̀ ń pògèdè bíi pẹ́yẹ ilé mi balógun ò gbọ́ ni. Ẹyẹ ilé mi sì gbọ́ títí rí mò ń ti rí. Abọ́ rẹ̀, ọ̀rọ̀ yìí tojú sú mi. Kódà ó yà mí lẹ́nu. Ṣeṣẹ́ tó wá jẹ́ fún wa yìí, ṣé kábíyèsí ìlú ìmọ̀ sí i?
Kábíyèsí ló rán mi, iṣẹ́ ọba sì ni mò ń jẹ́.
Bó bá wá rí bẹ́ẹ̀, ó wà jẹ́ kí kábíyèsí mọ̀ pé alúbàtà kẹ̀ dárin. Orò ẹlẹ́ẹ̀kẹfà tí wọ́n ti ṣe kí wọ́n fi mọ̀ bẹ́ẹ̀ kí wọ́n máa padà bọ̀ láàfin.
Àgbẹ̀dọ̀ balógun, bí iná bá sunsun àgbẹ̀yìn, bọ́ọ̀rùn bá sunsun àjùdánù.
Èmi.
Lẹ́nu rẹ balógun. Kábíyèsí aláṣẹ kejì òrìṣà pàṣẹ, ìwọ yìí dànù.
Táà ní ẹnu ẹ. Èmi balógun ìlú onípẹ̀dé mo sọ̀rọ̀. Iṣẹ́ tí mo sọ fún ọ ni kó o bá wa jẹ́ fọba. Kó o sọ pé ọba ò gbọdọ̀ sọ̀rọ̀ kankan mọ́ kí wọ́n máa padà bọ̀ láàfin.
Ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ dúró ẹ̀yin olóyè, ta ló dá sọ fún yín tó pa láró?
Èmi ni.
Ta lẹni tó fìlẹ̀ kẹsẹ̀ sọ sí yín lọ́rùn?
Èmi balógun náà ni.
Ta ló fi ń sá síwájú tó sọ pé kẹ́ ẹ mọ̀ nsó?
Èmi náà ni.
Ẹ wo, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, á sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀keje tí ó sì sí kankan tẹ́nì kankan yóò ṣe.
Irọ́ ló pa. Abọ́rẹ̀, bẹ́ẹ̀gùn bá dẹ̀wọ̀n yóò dèèyàn. Èmi balógun mo sọ bẹ́ẹ̀. Èmi balógun ló ní pẹ̀lú mo sọ. Iṣẹ́ tá a bá rán fún kábíyèsí ni kó o bá wa jẹ́ fún wọn o. Bá wa sọ fún kábíyèsí pé ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀keje wọn ò gbọ́dọ̀ ṣe.
Báyọ̀ ẹ balógun. Ọ̀rọ̀ yín olóyè ti yé mi. Ẹ fẹ́ gbọ́, èyí tó bá wá bí da nínú yín, èyí tó bá tó bẹ́ẹ̀ nu yín, ẹ wá bẹ́ mi náà, ẹ bẹ́kùn mi ní bùbá.
Ẹ abọ́rẹ̀, wàá mọ̀ èlò o. Tí ó ta bó ṣe ń lọ òun, ẹ̀yin olóyè, ẹ wá mọ̀ relé, ẹ gbèlé gbọ́.
Balógun, ó kù sí ọ lọ́wọ́. Ṣọgbọ́n bí kábíyèsí wa bí ó ṣe padà wọnú ìlú yìí wá, kó yà tètè padà ní kíá. Ká sọ̀rọ̀ mọ́.
Ẹ mọ̀ relé, ẹ gbèlé gbọ́. Mi balógun ló nípẹ̀dé mo sọ bẹ́ẹ̀.
Ẹ ó ti dà bẹ́ẹ̀, o ṣeun balógun, ojú òní tì ọ́, kókó lárí ọ máa lé.
Abọ́ rẹ̀ ó bẹ̀kún tèmi náà bùbá. Èmi balógun ló nípẹ̀dé mo sọ bẹ́ẹ̀. Èmi jìgẹ́nu gbọ́ kéré wọ̀rọ̀ ní tí mo já kòtò dígbò ogun mọ́yà. Ará ní ẹgbọ́ èrú ọjà ẹgbà abọ́ rẹ̀ tí ó ta.
Ó sì mọ̀ pé mo fẹ́ràn kéèyàn ò mọ̀ ṣàdéhùn kó má déhùn ẹ̀ṣẹ̀. Bá a bá ti ní káríra lọ́jọ́rọ̀, kọjọ́rọ̀ wa kó máa jẹ́ ọjọ́rọ̀. Àríkẹ́, kí ló wá dé tó dá mi dúró bíi látàárọ̀?
Adémọ́lá, sọ́ọ̀gbọ̀n, mo fẹ́ ká fi òpin sí ọ̀rọ̀ ìfẹ́ tó ń bẹ láàrin èmi àti. Bẹ́ẹ̀ ni, mi ò ṣe mọ́.
Àríkẹ́, kí n máa ṣe? Dákun ṣàánú mi, kí n mo ṣe?
Kí ló ṣe? So fẹ́ sọ fún mi wípé o mọ̀ wípé orò tí wọ́n ní kábíyèsí ń ṣe pé ìbọrí ni wọ́n fi ń ṣe fún kábíyèsí? Bẹ́ẹ̀ ni.
Àríkẹ́, irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Bóun kábíyèsí ó sì á máa fi àwọn ọmọ tán bínú ara wọn borí lẹ́yọ kọ̀ọ̀kan.
Adémọ́lá, sọ gbọ́. Iwájú ta lè bàbá mi ní àwọn olóyè àti abọrẹ̀ ni wọ́n ti ń sọ nípa àbọ̀rí kábíyèsí, ibẹ̀ ni mo ti gbọ́.
Àwọn olóyè náà sì mọ̀ sí.
Kí ló dé? Kí ló dé lóye ò mọ̀ sí? Gbogbo àwọn olóyè pátápátá ni wọ́n mọ̀ sí ohun tí kábíyèsí ń ṣe pátá. Kódà ìwọ ló kàn tí wọ́n ò fi ṣe ìbọrí fún kábíyèsí ní ìrọ́pò ẹnì kejì.
Ẹ̀dùn o, ọ̀rọ̀ yìí máa ń jọra wọn, ó jọ gàtẹ́ ò jọ gàtẹ́, ó mọ̀ fẹsẹ̀ méjèèjì ń tiro àbá wa lè ní bẹ́ẹ̀ lórí ni.
Adémọ́lá, bẹ́ẹ̀ lórí, mi ò lè sopọ̀ ọ̀sán gan kó o yá wá nǹkan ṣe sí i.
Ó dáa, ń wá nǹkan ṣe sí i, ṣùgbọ́n pákùn ń wá nǹkan ṣe sí i. Tó ti á le tó báyìí ni ó láwọn olóyè náà mọ̀ sí wọ́n máa lọ gbé kábíyèsí pamọ́ kán máa wá fi wá bọrí lẹ́yọ kọ̀ọ̀kan látòrí ìkíní, ìkejì, ìkẹta, torí ẹlẹ́ẹ̀kẹfà, èmi lẹ́lẹ́ẹ̀keje. Àwọn olóyè náà sì jókòó lé wọn, wọ́n ń wòran. Ah, kò burú, kò burú. Ẹ̀yin olóyè yẹ̀yẹ́ yìí, olóyè rádaràda, ẹ̀yin àgbàyà alátẹnujẹ. Ẹ bóde o, ẹ̀yin àgbàyà alátẹnujẹ lásán lásán yìí, àgbàyà àgbàyà dáadáa, ẹ ọ̀bàyéjẹ́ alátẹnujẹ, ẹ bóde, ẹ bóde ẹ̀yin àgbàyà yìí.
Ọmọ ọba ò sí á ṣe sùúrù. Kí mo ṣe dé ìbú ìwà pọ̀ tó
Kò wá ní pọ̀, ẹ ẹgbẹ́ kábíyèsí pamọ́ sí bùbá, ẹ wá ní wọ́n lọ máa fi wá bọ́rí lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ lọ́ máa fi wá bọ́rí, ẹ fẹ́ kí oyè ọba kó parun ìdílé tiwa kó lè bá àbọ̀ ìdílé yín àbí? Ẹ ìbátan ẹni nìkan ní ń bá yín jà. Kí kábíyèsí bá fi mí bọ́rí, tí n bá kú òkú mi ó já o, ń da gbogbo òlú ìlú, ìrìnjẹ́lu yóò rojú, ìlú yóò ní láyè, ń fi gbogbo òlú ìlàkàlàkà, ẹ rí mi wò bí ìran, ẹ máa wo nǹkan, gbogbo òlú yóò bá gbọ́ gbogbo tá a ṣètìlẹ́ fi jó, ẹ̀yin àgbà káàdà tó sí gbogbo òlú yóò gbọ́.
Ọ̀tún kí èèyàn wá lọ rẹ̀ lápò ọ̀tún, wàhálà ti dé. Ojú mi rí nǹkan lónìí, ojú mi rí nǹkan orí mẹ́wàá. Ọmọ ọba Adémọ́lá ọṣẹ ẹ̀kún lé mi ni o, kódà kò sí ohun tí òfin mi wé tẹ́. Ó bú mi, ó bú kùnrí kùnrí bàbá bàbá mi, ọ̀rọ̀ kẹ́ mọ́ gbàdé hàn yín níbi tó dójú tì mí dé láàrin ìlú. Ọmọọba Adémọ́lá bú mi, ó fi mí ṣẹ̀ sí, ó fi mí ṣẹ̀ sí, èébú yìí pọ̀.
Wo Adémọ́lá ní lọ́hùn. Ó ṣe kúrò níbí ni. Kò sí ohun tí Adémọ́lá ò fi mí wé tán o. Kò sí o. Ojú gbà mí tì. Ojú gbà mí tì.
Ọ̀tún, nígbà tọ́rọ̀ wá rí báyìí ní ìsín, ẹ dákun, kí ni ohun tá a ṣe sí? Tá a bá má tètè mọ ohun tá a ṣe sí ọ̀rọ̀ ọmọọba Adémọ́lá yìí, yóò máa fi wá ṣẹ̀ sí káàkiri ìlú.
Ìyálóde.
Yóò máa lọ pariwo wa.
Já tiẹ̀ wọlé ná, torí gbogbo aládùúgbò ni ó mọ gbọ́ gbogbo ohun tí a ṣe tí lè fi jóná báyìí. Já wọlé. Dákun, bó ṣe wà ọ̀dọ̀ Balógun ní lọ.
Ní lọ, ní tọ́ lọ.
Jọ.
Já wọlé. Kódà ẹ dákun, káyà wá mú ṣe sí o, èyí kà màmá o.
Lèmi náà lọ́mọba Adémọ́lá ń ṣe báyìí sí fún ọ̀rẹ́ mi mú nínú ìlú yìí. Ó dà kó burú, ìṣù ẹni ló tọwọ́ ẹni bọ̀. Àríkẹ́, Àríkẹ́, bọ́yá yìí bolo tí ń bọ̀. Òun bọ́ látọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ látòrọ̀ tó ti kó ònú ilé yìí. Ó yá jókòó jẹ́ bọ́ ní gbólóhùn. Mo ní ó fi kalẹ̀ sí. Àríkẹ́, bíná bá jólóko, Mọ̀jàlá Adélé yóò ṣòfófó. Adémọ́lá ọmọ ọba wá sílé mi lónìí. Kò sórúkọ tádémọ́lá ò pè mí tán. Ó lé mi balógun rádaràda. Ó lé mi àgbàyà. Èmi balógun ìlú Onípẹ̀dé ládémọ́lá ọmọ ọba fìkà rẹ mú. Gbọ́nà Àríkẹ́. Ta ló sọ fún Adémọ́lá ọmọ ọba wípé gbogbo àwọn ọmọ ọba tó kú, akábíyèsí ń fi wọ́n aṣọ́rò ní?
Bá mi, èmi ni mo sọ fún un.
Àgbẹ̀dọ̀ èèwọ̀ òrìṣà. Àríkẹ́, ibo ni wọ́n ti gbọ́? Ta ló sọ fún ọ wípé kábíyèsí fi gbogbo àwọn ọmọ ọba tó kú sọ̀rọ̀ ní?
Bá mi Ṣé mo parọ́ ni?
sọ fún ọ.
Ṣé mo parọ́ ni bá mi? Ṣé rò wípé mi ò gbọ́ nígbà tí ẹ̀yin àti àwọn olóyè jọ ń sọ wípé bùbá tí kábíyèsí ń bẹ̀ ọ́, gbogbo àwọn ọmọ tí ń kú ni wọ́n fi ń ṣe tutù fún wọn? Bá mi, ẹ sì mọ̀ wípé àfẹ́sọ́nà mi ni Adémọ́lá.
Bẹ́ẹ̀ni.
Nǹkan kan ò sì gbọ́dọ̀ sí Adémọ́lá.
Àgbẹ̀dọ̀.
Ẹ jọ̀ọ́, kí ni kó wá jèrè tèmi? Àbí ṣé ẹ̀yin ò mọ̀ wípé bí èmi bá bímọ fún Adémọ́lá, ṣé òye ọba Kò kún balógun nídìílé wa. Ṣé èèyàn mọ̀ pé oyè ọba wọnú ìdílé wa wá nù? Ẹ wá jọ torí Elédùà. Tí ọba bá wá kú, Tádémọ́lá náà kú, tó yẹ ọba parun nídìílé ọba. Torí pé kò sí ìdílé méjì tí ń jọba nínú ìlú wa. Ẹ̀yin sì rèé tẹ́ ẹ bá dàgbà tẹ́ ẹ rí bí àgbáre. Ẹ sì lọ́kùnrin tó lè joyè balógun, obìnrin á máa jọ balógun ni. Bá mi, ẹ wá nǹkan sí i.
Àríkẹ́, ọ̀rọ̀ yóò wá ti tó bó ṣe ń sọ yìí, fọkàn rẹ balẹ̀. Sórí gbogbo nǹkan tó ló gbọ́ yìí nípa pé bí Adémọ́lá àbí gbogbo àwọn ọmọ ọba tó kù kábíyèsí fi wọ́n sọ̀rọ̀ ni, irọ́ pátápátá ni. Fọkàn rẹ balẹ̀, á wá nǹkan ṣe sí i, àtèmi àtàwọn olóyè tó kù á wá nǹkan. Kò sí nǹkan kan tí ó ṣàdémọ́lá, Adémọ́lá ò ní kú, kódà kábíyèsí gan tó padà sáàfin.
Bá mi, wọn ò sì gbọ́dọ̀ ṣòro ẹlẹ́ẹ̀keje fún kábíyèsí. Bá mi, ẹ wá nǹkan ṣe sí i.
Àríkẹ́, Àríkẹ́, Àríkẹ́. Tọrọ lọmọ ẹ sọ o, àmọ́ ẹ̀gbọ́n náà, níbo ló ti rí gbogbo ọgbọ́n tí ń lò yìí? Níbo ló ti rí gbogbo ọpọlọ yìí?
Àbọ̀ rẹ̀ kábíyèsí o, àwọn àgbà bọ̀ wọ́n níbi iná bá kú á fi rúbọjú, bógẹ̀dẹ̀ bá kú á fọmọ ẹ̀rọ pò. Wọ́n ní báládé ó bá sílé ọmọ ní jogún ẹ̀bù. Àbọ̀ rẹ̀ kábíyèsí o, ta ló fẹ́ kẹ́hìndé mi báyìí nígbà tó mọ ọba kan ṣoṣo Adémọ́lá tó náà bá kú tó bá fòsànlẹ̀ tó náà bá tó bá.
Èèwọ̀ kábíyèsí, a kì í gbọ́ búburú lẹ́nu aláṣẹ kejì òrìṣà. Elédùmarè ò ní sọ̀rọ̀ yín bíi ti Mọ̀ngúdú.
Mọ̀ngúdú?
Bẹ́ẹ̀ ni kábíyèsí, ṣèbérí ló kú lọ́jọ́ sí, Mọ̀ngúdú ló fi jẹ. Ẹfọ̀n tó kú lọ́jọ́ sí, Mọ̀ngúdú kan náà ló fi jẹ. Kìnìún olólàájú kú, Mọ̀ngúdú kan náà ló fi jẹ. Kábíyèsí, nígbà tí Mọ̀ngúdú kú ńkọ́?
Kí ló wá kẹ́yìn Mọ̀ngúdú?
A kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Elédùmarè nìkan ló lè ṣàlàyé ohun tó gbẹ̀yìn Mọ̀ngúdú.
Mọ̀ngúdú kú, kò rẹ́ni tí ó jó òun.
Kábíyèsí o. Mo kí gbogbo ẹ̀yin olóyè. Kábíyèsí aláṣẹ kejì òrìṣà ló rán mi sí. Kábíyèsí ní kí n sọ fún yín pé tó bá di ìdè òní láṣì òru ẹlẹ́ẹ̀keje. Fún díẹ̀ yìí kí gbogbo yín ó lọ gbáradì.
Awu abọ́ rẹ̀, abọ́ rẹ̀, ó mà burú léèyàn o, ó sì láfojúdi pàápàá. Wá gbọ́ o, kó o gbéra lọ sọ́dọ̀ kábíyèsí, kó lọ sọ fún kábíyèsí pé àwa ò lóòṣà kankan létí àwọn bọ̀ àbí ìpèsè àgbà kankan.
Abọ́ rẹ̀ kí ó dé rí mẹ́bí kokoko báyìí láàrin fáadí tí a sì rìn ẹmọ ẹ létí, ó sì kọ̀, ó sì lọ́ọ́ fẹ́ gbọ́. Aláwo olóyè ọ̀fọwọ́ sí iṣẹ́ àṣì òrò kankan mú gbogbo àwọn olóyè lọ sọ fún kábíyèsí wa kó máa bọ̀ láàfin. Ó tó gẹ́, ó tó gẹ́.
Tẹ́tínú bá ń yọ lẹ́nu tí tòde rẹ̀ sì ti ta kò gbọ́ gbogbo nǹkan tí ìlú mòye fẹnu kò lé lórí ni wípé kó tó díje lónìí kí kábíyèsí ó fẹsẹ̀ ara wọn rìn padà wá sáàfin. Bí bẹ́ẹ̀ kọ́.
Bí bẹ́ẹ̀ kọ́ ni kí ni.
Lójú rẹ bá rí ni kó fara mọ́. Abọ́rẹ̀ kí kábíyèsí ó padà sáàfin ni mo sọ fún ọ.
Padà òdì àdáni bí Ṣàngó rẹ bá pàràbà tó ń fàrókò ya bíi títí ńlá ẹ̀mí abọ́ rẹ̀ kọ́.
Ẹ gbọ́ mi ìjà kaná kí n bọ́ ọ̀bà wò gbẹ́nà ogun kaná kí n bọ́ yá. Abọ́rẹ̀ wojú mi kó wojú mi dáadáa, èmi balógun ló nípàdé mò ń sọ̀rọ̀, ta ni wọ́n níwájú irú èmi?
Ẹ wá gbọ́ ẹ̀yin olóyè o, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, á ṣe orò ẹlẹ́ẹ̀keje tí ó sì sí nǹkan kan tẹ́nìkankan yóò ṣe sí.
Abọ́rẹ̀ wọ́n ní ọmọ ṣe é, ilé ayé ní gbé, bó o bá ṣe tó dòde ọ̀run, bó o bá ilé dán wò tí kábíyèsí ò padà sáàfin kó tó díje lónìí, wọ́n kógun jà ọ́.
Èèwọ̀! Ah! Balógun, mo ti mọ gbogbo yín ní kọ̀ọ̀kan báyìí, àmọ́ èyí tán bá bí dáa nínú yín, èyí tó bá tó bẹ́ẹ̀ nínú yín. Balógun, wá bá mi níbùbá.
Abọ́ rẹ̀ wá gbọ́ kó o tó lọ.
Iṣẹ́ tá a rán ọ òní kò bá a jẹ́ fún ọba wa, kọ́ba ó padà sáàfin kó tó díje lónìí. Bí bẹ́ẹ̀ kọ́, èmi Balógun Onípẹ̀dé wọn kò gun jà ọ́, torí wípé kí ni èmi jìgánú gbọ́ kéré wọ̀rọ̀ ní tí mo já kòtò dígbò ògùn mọ́yà. Èmi ní akíní mímọ́ tó jó ogun lọ, akíní mímọ́ lè lájọ́ rò kalẹ̀ mọ́lẹ̀ fagíláyà. Ọmọ kékeré mi yẹ̀rìn mọ́lẹ̀ alákọ̀ọ́kọ́ lè tẹ̀ kò fi tómi sí àfẹ̀bọ̀jú ní kọ́lé tẹ̀ ní wọ̀ndòrò wọ̀ndòrò ilé àfẹ̀bọ̀jú gbọ̀ yóò pẹ̀tẹ́ bẹ́ẹ̀ ni ó gbọ́dọ̀ jọba. Ẹkú kékeré ní kọ́lé tẹ̀ wọ́n sọ ikúlú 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 ìrìn ẹ̀gà ní kọ́lé tẹ̀ wọ́n abọ́ rẹ̀ tí ó ta mọ́ mi lọ́wọ́ ń jò ganu síyà.
Balógun, kí lọ́ọ́ tán yọ rẹ̀ lẹ́nu fún? Má wulẹ̀ yọ rẹ̀ lẹ́nu. Mẹ́bí gbogbo wa la mèwọ̀ tí ń bẹ nínú ọ̀rọ̀ tí wọ́n fẹ́ ṣe àáfún ilé ìwọ̀ jẹ nìyẹn tó bá kọ̀ tó lóun ọ̀gbọ́.
Yóò dà fọ Yóò dà fọ Balógun, mẹbí gbogbo wa la mọ èèwọ̀ tí ń bẹ nídìí ọ̀rọ̀ yìí.
Àdúgbò ni ọ̀tán.
Gbogbo wa la mọ̀.
Ó kú làkàì pé ká mójú ajá kó ń sọ. Àbọ̀ rẹ̀, ìjà ń bọ̀, ìjà ìtì dì n ó jọ mọ ìròyìn tí mo jẹ, ó ganu sí i.
O ṣeun Balógun. Ọ̀dà ayọ̀ ni.
Mo ti rọ́nà àbáyọ sí gbogbo ohun tí ń bẹ ńlẹ̀.
Ọ̀nà àbáyọ? Ó dáa, kí lọ́nà àbáyọ ń gbà náà?
Sórí, ọ̀nà àbáyọ ni wípé kí o gbìyànjú kí ìwọ àti kábíyèsí kí ẹ jọ fojú rinjú.
Kí tó ní ìtumọ̀ tó ń sọ báyìí? Kémi àti kábíyèsí kájọ fojú rinjú, tó o sì mọ̀ pé kábíyèsí ò sínú ìlú, kábíyèsí wà ń bùbá. Wọ́n gan-an ọ̀rọ̀ rí òfẹ́ fi ta ayé mi mọ́, ẹ̀rù ẹ̀ ń bà mí o.
Adémọ́lá, má bẹ̀rù, fọkàn ara rẹ balẹ̀. Kó tó di ọjọ́ 7 òní, gbìyànjú kí ìwọ àti kábíyèsí kẹ́ ẹ jọ fojú rinjú ní bùbá.
Níbo ló tí máa ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ yìí gan? Níbo ló tí máa ń gbọ́ gbogbo ẹ̀ gan?
Ṣòrí, jẹ́ ń sọ fún ọ, àwọn olóyè àti bàá mi ni wọ́n jọ ń sọ wípé ọjọ́kíjọ́ tó o bá ti fojú kan kábíyèsí ní bùbá, ọjọ́ náà ni gbogbo ohun tí ń rùn lẹ́ ò tán.
Tí n bá fojú kan kábíyèsí ń bùbá, tó bá jẹ́ tí n bá fojú kan kábíyèsí gan-an ní tá à ń sọ, ó yà kíákíá ńkọ́?
Adémọ́lá, kò sí nǹkan kan tí ó sì ọ. Ó ní òun fọkàn rẹ balẹ̀.
Kò sí ní tí ó ṣe mí bò ó. O tó ní kí n lọ rí kábíyèsí ní òtún tán ṣòro.
Kò sí nǹkan kan tí ó ṣe.
Ẹ̀rù tí ń ba èmi o, ẹ̀rù ń ba èmi o.
Adémọ́lá, kò sí ohun tí ó ṣe ọmọkùnrin ní ẹ ṣe bí ọkùnrin. Adémọ́lá, lọ.
Kí n lọ?
Bẹ́ẹ̀ ni, lọ.
Ṣé tí n bá ti wá lọ, tèmi àti kábíyèsí bá ta bá ti fojú rinjú, n tó ń rùn lé o tàn?
Bẹ́ẹ̀ ni, ohun tó ń rìn lé o tàn.
Ó dáa, kò burú. A jẹ́ pé tó bá di òwúrọ̀ ọ̀la kùtù àì, wọ́n gbẹ̀yìn odi ìlú, wọ́n lọ yọjú sí kábíyèsí. Àmọ́ ẹ̀rù sì ń ba èmi o.
Fọkàn rẹ balẹ̀, kò sí ohun tí ó ṣe ọ́. Kábíyèsí o.
O tiẹ̀ fi yún lẹ́nà, fi yún lẹ́nà, yìí tí di kábíyèsí báyìí, àmọ́ ó ṣàgbélé gbọ́, ó gbélé gbọ́.
Bá a bá sọ fáwọn ẹni agbọ́, bá a sì sọ̀rọ̀ fáwọn ẹni àgbà, kó tún ti ṣeré lọ́nu. Gbogbo ìgbà ní mọ̀ pé wọn náà tó fẹ́ rí ilé ọkọ. Ah, Adémọ́lá ọmọọba, ọ̀rẹ́ mi, èmi ló dé tójú rẹ fi kọ́rẹ́ lọ́wọ́.
Ọ̀rọ̀ kan mú tiẹ̀ ní wọ́n á fi tó ọ létí.
Ọ̀rọ̀ ẹ mọ́bìnrin Démọ́lá fi kalẹ̀ sí rọ̀rọ̀ ewu nu torí àìréwú lọ́sàn-án o. Èmi ló dé gangan tójú rẹ fi kọ́rẹ́ lọ́wọ́.
Mo lọ sọ́dọ̀ àfẹ́sọ́nà mi lánàá, ó sì lóun ti rọ́nà àbáyọ sí gbogbo ọ̀rọ̀ asọ́pá tí wà.
Ọ̀dà báwọn, àmọ́ kí lọ́nà àbáyọ gangan?
Ó ní àfi bí n bá lè lọ fojú rinjú pẹ̀lú kábíyèsí ń bùbá.
Ibùba.
Bí ti ń bèmí náà lẹ́rù nù.
Èèwọ̀, kò sínú ìtàn rí kéèyàn wọ bùbá kó rù là. Ọ̀rẹ́ mi, kò sí ṣòro lórí ìtò bá mi sọ yìí, wàá máa gbọ́. Níbo ni Àríkẹ́ ti gbọ́ ohun tó ń sọ fún ọ yìí?
Ó ní pé òun gbọ́ngbà bàbá àwọn àtàwọn olóyè tó kù jọ ń sọ.
Ọ̀dà a jẹ́ pé ibi afẹ́ gbòbì sí òbí ti lálẹ́ wù ń bẹ́ẹ̀, ẹ ó wà dé bùbá.
Bùbá la máa ń sọ. Ẹ mọ gbọ́ Démọ́lá, mẹ́bà kí ni wọn náà ó sì mọ̀ pé mi náà tó ń bá sọ̀rọ̀ yìí, mo jogún oògùn lọ́wọ́ àwọn bàbá tó bí mi lọ́mọ ni. Wàá máa gbọ́, ó dé bùbá. Èmi wá ní iṣẹ́ kan tí mo ti ṣètò lẹ̀ torí ọjọ́ báyìí náà ni n wàá fún ọ níṣẹ́ òun. N tí n bá wá fún ọ, ó wàá dè mọ́ra. Tó gbọ́ mi, fírí ládìẹ tí ó kó ìmọ̀ bọ̀ fún ìṣẹ́jú kan. Mọ̀ ń bọ̀.
Ṣé kìí ṣe pé Àríkẹ́ fẹ́ tì mí sí jẹ̀kùn báyìí? Ó lọ́nà àbáyọ kan ṣoṣo tó wà ní kí n lọ fojú kan kábíyèsí ń bùbá. Àjàó ọ̀rẹ́ mi, òun náà tó kì mí láyà, ó lákìnni mí, ó tún lóun ó fún mi láwọn nǹkan kan tí mo lè lò tí ń fi lọ rí tí mo bọ̀ rí. Ṣé kìí wá ṣe pé tí n bá débẹ̀ tí mo fojú kan kábíyèsí, ṣé kábíyèsí ò wà ní kú báyìí? Kábíyèsí ò sì gbọ́dọ̀ kú o. Kábíyèsí ò gbọ́dọ̀ kú. Àmọ́ kábíyèsí fẹ́ pè mí náà ni. Kábíyèsí gan-an tí ń fi gbogbo àwa tó kù dájọ́ ńkọ́, wọ́n fẹ́ pè mí náà ni. Wo ẹ̀kan lọmọkùnrin kú, ń lọ bùbá ń lọ akínlẹ̀mí náà. Àbọ̀ rẹ̀ àbọ̀ rẹ̀ ń lọ bùbá, ń lọ bùbá.
Adémọ́lá ọmọ Adélékè, Adémọ́lá ọmọ Adélékè, ibi tó lọ yìí léwu o, àmọ́ Elédùmarè yóò ṣọ́ ẹ lọ.
Àṣẹ o.
Ọ̀tán ọ̀sìn ẹ̀dá ẹni à ń wá lọ ọ̀lẹ̀ pẹ̀kí báyìí là á kó. Ṣe é ti gbọ́?
Pé kí ni dákun?
Ẹ tí ì gbọ́ pọ́mọ ọba Adémọ́lá ti lọ bùbá láti lọ yọjú sí kábíyèsí, ẹ rí i gbọ́.
Ìyálóde, kódà ilé rẹ ní ń lọ, ilé rẹ ní ń lọ, bí mo ṣe ń lọ ilé rẹ ni. Mo dá ohun tó ń bà mí lẹ́rù ni pé ta ló sọ, ta ló ràn lọ? Àbí Balógun ni ìyálóde?
Kò yé mi o, kò yé mi o. Ìyìn rò pé Balógun mọ̀ sọ̀rọ̀ yìí torí ìpàdé yìí ìpàdé àná ni.
Ẹ o tún rí yẹn náà.
Tí Balógun ó bá sì àárín ẹ lọ, mi bọ́ yẹ kó dira fún. Ọ sàsì mọ̀ bí tí ń rìn ẹ lọ, àbí ọ̀yọ́ dira fún. Ọ sàsì mọ̀ bí tí ń lọ kó léwu.
Ìyálóde tó rí yẹn sọ, àmọ́ ohun tó ń bà mí lẹ́rù ni pé kọ́rọ̀ wa má lọ di àfi àdá pakún, ìkún lọ àdá tún nù. Abọ́rẹ̀ tá à ń sọ yìí, mo ti gbìyànjú láti pa, mo fara ṣèṣe ni. Gbogbo wa la máa bọ̀rẹ̀ o, kì í gbọ́ kì í gbà ní.
Iná mi dùn pé wọlé yẹn máa bọ̀ rẹ̀ kó burú. Ṣe ẹ rọ̀rọ̀ yìí, ẹ jẹ́ àlọ́ fi tọ́ Balógun létí. Kí yẹn pín yẹn má bàa ṣẹlẹ̀ nínú ìlú wa o.
Dákun.
Ó ti sú èmi o, mi ò fẹ́ràn gbogbo kankan tí Àlàní ṣe o, ó ti sú èmi o.
Fẹ̀mí ara rẹ balẹ̀. Èwo ni ara gbígbà, ara gbígbà, ara gbígbọ̀n? Ṣé bó mọ̀ pé Àlàní náà ló mojú ẹni tá à ń bá ṣiṣẹ́ yóò tó dé ní ìsìn. Fẹ̀mí ara rẹ balẹ̀.
Owó ọlọ́jọ́ ẹ̀gbọ́n náà fi mu níbì kan, ó tún sú èmi, mi ò fẹ́ gbogbo eléyìí o.
Fẹ̀mí ara rẹ balẹ̀ kó gbẹnu burúkú sọ̀hún jẹ́ ó jẹ́.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, bó o ní?
Mákìní, mákìní.
Bínú, má bínú, má bínú. Bó wà ní báyìí, Adigun, bó o ní?
Èmi ní í sí ọ.
Ó ṣe wá pẹ́ látàwọn tá a ti wà níbí.
Àlàní náà ló ti dé òun. Gbẹnu rẹ sọ̀hún tó jẹ́. Àlàní, wọ́n là ń dúró dé.
Ó yẹ jẹ́ kẹjọ.
Ẹ dùn ní sùúrù, ní sùúrù.
Kí ló tún dé báyìí? Kí ló tún dé?
Mẹ́wàá wà o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nílùú wa yìí.
Kí ló ṣẹlẹ̀?
Etí mi gbọ́ nǹkan tí ò gbọ́ rí.
Bí kí ni òun?
Ọ̀rọ̀ títí kó gbọ́ tó fi di. Etí mi gbọ́.
Yẹ ká sáàwọ̀, kí ló ṣẹlẹ̀?
Kò sí yẹn tó sí.
Kò sí yẹn tó, kí ló ṣẹlẹ̀?
Àrí mẹ́wàá gbọ́ o. Kété tí ń ṣe ń bọ̀ ní ìsín báyìí báyìí. Mo pàdé ìyálóde àtọ̀tún náà kún lọ yùnmù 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 sọ́nà lè Balógun. Ó dàbí ẹni wípé gbogbo ọmọ ọba tí ń kú látọjọ́ yìí Kábíyèsí fi hàn sí tutù ni o.
Wọ́n tún dé o, wọ́n tún dé o.
Èmi ní sí ọ, wọ́n tún débi tìbó.
Ó ṣe wọ́n ń parọ́ ìyá báyìí.
Gbẹ́nu ẹ sọ̀n, ṣé o pé o ò sí nínú ìlú wa yìí ni? Jẹ́ ń wí fún ọ. Èkíní kẹ́bẹ, èkejì kẹ́bẹ, ẹ̀kẹta tí kẹ́bẹ, ẹ̀kẹrin kẹ́bẹ, títí dórí ẹlẹ́ẹ̀kẹfà. Ọmọ kan ṣo tó kù lọ́wọ́ kábíyèsí Adémọ́lá, bọ́bá ilé mọ́mọ́ òun tí wọ́n ti fi bètùtù, tí kábíyèsí ò lọ́mọ kankan mọ́ nínú ìlú tí wọ́n ti fi bètùtù. Ṣe làákàyè rẹ ò sọ fún ọ pé orí àwa aráàlú ni wọ́n fàbọ̀ sí tí wọ́n máa mú lẹ́yọ kọ̀ọ̀kan láti máa fi bètùtù ní?
Mo ní làákàyè.
Ṣé wọ́n mọ̀ ní?
Làákàyè wà lórí tiẹ̀, làákàyè wà lórí.
Kò mọ̀ ní.
Àti ẹ̀ gbọ́ pé tán tó kú yóò bá ṣe kí ni.
Ẹni tó kú gan tó ní làákàyè tó ga lọ.
Sórí ìtọ́rọ̀ tó wà lẹ́yìn. Dákun, sí òye wọ ni nígbà tí kábíyèsí ò bá rọ́mọ kankan fi ṣètùtù mọ́, orí àwọn ọ̀dọ́ ìlú ní padà bọ̀. Olójúsí làwa àgbọ̀dọ̀ lajú wálẹ̀ kí tálùbọ̀ kò wọ aláti ṣe wá sí ni. Kò máa ti ṣe ara ẹ̀ wọ́n náà ní làákàyè, àmọ́ ò lágbọ́kọ́ ò lágbèkalẹ̀ ọ̀rọ̀ ni. Ẹ wá níbi tọ́rọ̀ dé yìí o. Èmi Àlàní kan kọ́ pì, Àlàní ọkùnrin ogun. Kí ní tábà kú olóko yìí báyìí, gbogbo àwọn ọ̀dọ́ àṣepàdé ilé balógun yá. Àlè gbà o nínú kíkẹ́ bí ìṣó padà wọnú ìlú yìí tàbí kán dáwọ́ ètùtù dúró nínú ìlú ìkóyà ṣèkánú méjì.
Ohun tá a sì ni wípé àfi kí kábíyèsí ó kúrò ní ibùbá kó padà wá sínú ìlú wa yìí, àìjẹ́ bẹ́ẹ̀ gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná o.
Ó gbiná ọ̀tẹ̀ káre ọ̀rẹ́ mi, gbẹdẹ̀ ògbékè. Nínú kí kábíyèsí ó kúrò ní bùbá tàbí kó kúrò ní bùbá, ìkóṣe kanu méjèèjì. Nǹkan tá a sáfẹ́ ní kábíyèsí kí ni kó padà wá sáàrin ìlú, kò jù bá ń lọ. Ẹ wá sọ fún yín o, èmi Àlàní kan kọ́ pì ọkùnrin ogun. Tẹ́ bá wájú èmi lẹ rí, bẹ́ẹ̀ ń wẹ̀yìn wò èmi lẹ rí.
Ohun tí ó ṣẹlẹ̀ ni wípé àfi ká rí dájú pé kábíyèsí padà sínú ìlú wa yìí.
Bẹ́ẹ̀ni. Dandan dandan ni bọ́fẹ́ bọ́kọ̀.
Ṣe ti dábàá bí èsì ṣetán.
Àṣetán làbúrò sí àárín.
Ẹ bà mí lọ́nà.
Kí ni í ṣe? Kí ni í ṣe?
Èmi gbọ́n.
Bó ṣe rí lẹ́gẹ́lẹ́gẹ́.
Olúwa ó dáa.
Dúró síbẹ̀. Ibi tí ó wà yìí gan ni wọ́n ń pè ní ibùba, ibi tí ọmọdé ò ti gbọdọ̀ fojú kan orò, torí ọjọ́ tí ojú ọ̀rọ̀ àti ọ̀rọ̀ bá fojú kojú, ọjọ́ náà báyìí lẹ́wà ojú bàjẹ́.
Ìwọ tánu yọ sí mi láwọ̀ èèyàn gédégbé, jẹ́ ń rí ọ, torí wọ́n ní ojúkòrò èpò ojúkòrò jẹ.
Àánú ojú òní yàtọ̀ ojú, ìbẹ̀rù ejò ní yàtọ̀ ejò mọ́lẹ̀. Imú ògbóná tó bá ní àárí làárí, èyí tó bá ní àmọ́ ìlú ẹnì kan ò ní. Adémọ́lá ọmọ Adélékè, ta lẹni tó rán ọ níṣẹ́ ikú? Ta ni ọ̀dájú abiyamọ tó rán ọ níṣẹ́ dé tòrutòru? Mo fẹ́ mẹ́ni tó mú ọwọ́ gbòòrò láìsáwó, nítorí wípé bọ́mọdé bá dárí sapá apá apá, bọ́mọdé bá dárí sọ̀rọ̀kò, òkò báyìí wọ́n ti kú ẹ̀ wálé.
Abọ́ rẹ̀, ìwọ ló wà nínú òkùnkùn tó ń ta fàánù mọ́lẹ̀. Ìwọ ni òun pa wá lẹ́yọ kọ̀ọ̀kan, ló gbé kábíyèsí pamọ́ tó ń pa wá lẹ́yọ kọ̀ọ̀kan. Abọ́ rẹ̀, òní tí mo rí ọ̀yọ́ òní náà ló kú o.
Èèwọ̀! Ikú kan ipa kíre, àrùn ẹsẹ̀ kíre, torí pé mo mọ orúkọ tí kú jẹ́, bẹ́ẹ̀ ni mo mọ orúkọ tárùn jẹ́. Ikú lalágogo idẹ, èrò kùtùmù níbojì, àìsàn lọ́lọ́rùn gbèsè, má lé oṣù òsì àfẹnitọ́sùn ò bá ní báláyé.
Sinmi, sinmi, ọmọ èké ló ń pè mí ni, mo ti kú òlọ́mọ èké. Abọ́ rẹ̀, wọ́n pọ̀ lónìí, torí wọ́n ní ìmọ̀ríkì ní sáwọ́ mọ̀ríkì, ìmọ̀ríkì ní sáwọ́ mọ̀ríkì, èrìgì àlọ́ lórí àgbọn mèrègùn ọmọ alágogo. Ọ̀rúnmìlà níta ní pèrìgì àlọ́ mọ́lẹ́mí Adémọ́lá ọmọ Adélékè ni. Bàbá ní apalẹ́ ọ̀sọ́ láàṣẹ sílé àjàkí òlọ́mọ inú èdè olóòsà lóhùn. Ńgbà.
Èèwọ̀! Èèwọ̀!
Adémọ́lá ọmọ Adélékè, kì bá dá kó padà níbi tó wà kó má bàa déwúrẹ́ jẹlẹ́jẹlẹ́. Kì bá dá kó padà níbi tó wà kó má bàa dàgùntàn jẹmọ̀jẹmọ̀. Adémọ́lá, gbọ́ ìkìlọ̀ kó má bàa dá láàmú tí ń jẹlẹ́bà ògiri.
Ó sinmi sinmi. Àní mo wá pọ́ lónìí níṣẹ́, mo wá pọ́ ni torí wọ́n ní alábàání rèrè ògún ògbọ́dọ̀ jẹ́ dìgbòlugi, àfèrèbòjò onílànà kàkà kó gbọ́mọ ọlọ́ta mi, èkúté ilé ògbọ́dọ̀ jẹ kán, àwọn erin mi lálẹ́ láàrún wọn ògbọ́dọ̀ sọ̀rọ̀ ọ̀fẹ́ lẹ́yìn. Èrìgì àlọ́ lórí àgbọn mi èkó ọmọ alágogo Ọ̀rúnmìlà níta ní pèrìgì àlọ́ mo lẹ́mi Adémọ́lá Adélékè ni bàbá ní apalẹ̀ ọ̀tọ́ la ṣe é sílé àjà tí ò lọ́mọ inú èdè ló.
Ewọ́ ó tó ń bẹ̀. Adémọ́lá ọmọ Adélékè, alẹ́ ni tó kọ́ ọ ní dídá ifá. Mo fẹ́ mẹni tó kọ́ ọ ní títẹ́ odù. Mo fẹ́ mẹni tó mú ọwọ́ gbòòrò láì sáwo. Ìwòrì ọ̀yẹ̀kú eégún ò gbọ́dọ̀ ná babaláwo. Ọjọ́ tẹ́gùn bá ná babaláwo bẹ́ẹ̀ ọjọ́ náà lásán ká lórí eégún. Adémọ́lá ọmọ Adélékè, wọ́n pọ̀ bá jáse ekú tóun tó gbóró, wọ́n pọ̀ bá gbòòsè ekú tóun ti bọ̀lọ̀jọ̀ lọ́rùn. Tó o bá padà níbi tó dé, ọ́ dèwúrẹ́
jẹ́. Ó tó bẹ́ẹ̀ dákẹ́ sinmi. Wúlúwúlú mọ yeye, wúlúwúlú mọ yeye, ìjà yìí níbẹ̀ ní jàpò nígbà aṣọ tí fìrè gbé jẹun. Ó ní bá fún ẹ̀wí ayé, ó kù fẹ́ gbọ̀run, ẹ̀wí ayé là á pawó, ẹ̀pọ̀ òun là á pọ̀ yìí pápá tẹ̀sẹ̀ rán.
Èèwọ̀! Adémọ́lá ọmọ Adélékè.
N ò wá bọ́ sí è, n ò pọ̀ ó kù.
Adémọ́lá ọmọ Adélékè. Níwájú èmi abọ́ rẹ̀ náà ló ti ń dárúurú báyìí.
Mo wá pọ̀ ni.
Afúyẹ́ gẹ́gẹ́ lórúkọ tí wọ́n pè wọ Òwú. Adijújà lórúkọ tí wọ́n pè wọ Ìjì. Àlàkáyé lórúkọ tí wọ́n pè wọ Àrá. Àtàkọ́rọ̀ wọnú àdóbẹ̀ lórúkọ tí wọ́n pè wọ Atare. Ajá rẹ̀ sì ti wọlé ẹkùn. Ó di dandan kó fẹ̀jẹ̀wẹ̀. Ọ̀pàpà parada! Ọ̀pàpà parada! Bẹ́gúngún bá wọnú ẹ̀kún pàrùn dání. Parada! Ayọ̀ ga ẹ̀ láì. Ah, Adémọ́lá, tí ẹ bá ṣe ti kábíyèsí tí mò ń wò mọ́ ọ la, ó yẹ kí n pọ́n ní pọnàpọ̀nù. Àmọ́ ibí ni wọ́n fi ọ́ pamọ́ sí títí tí kábíyèsí ó fi sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀keje. Orí ẹ bá wa kó ọyọ, àjẹkójú ó túnra rí nu. Bí ò bá sì ti kó ọyọ, ó dìgbére náà nu. Ẹ̀yin tó láyé o, ẹ ṣílẹ̀kùn afẹ́fẹ́, abọ́ rẹ̀ ṣetán tí ó wọlé.
Àríkẹ́, yáyìn ló wà. Kí ló dé? Kí ló fẹkún láàjìn? Mo ti wọnú ìyẹ̀wù rẹ̀, wọn ò rí ọ́n bẹ́ẹ̀. Ibi ló wá dájókòó sí tó ń sunkún láàjìn, Àríkẹ́.
Bá mi, ṣé kò tó bẹ́ẹ̀ ni? Ó ti tọ́jọ́ mẹ́ta báyìí tí Adémọ́lá ti lọ sí bùbá tí ó ti padà dé. Bẹ́ẹ̀ yẹn àtolóyè ẹ̀rí kankan ṣe sí i.
Àríkẹ́, adìẹ àwa olóyè gan làágùn lórí bí Adémọ́lá ọmọ ọba ó ṣe padà sáàrin ìlú, kódà bí kábíyèsí gan ó ṣe padà sáàfin. Gbogbo àwa olóyè à ń sánà rẹ̀ bí gbogbo àwọn méjèèjì ó ṣe padà sáàfin. Òun gan là ń sànà rẹ̀ báyìí. Ṣó ti gbọ́, Àríkẹ́? Fọkànbalẹ̀, ṣó ti gbọ́?
Bá mi, tẹ́ ẹ̀ bá wá ọ̀nà tádémọ́lá ò fi padà sínú ìlú yìí, bá mi, ń para mi sí i lọ́rùn ni.
Èèwọ̀, ọmọ ò gbọ́dọ̀ tọwọ́ oníkọlà kù, ó ṣèwọ̀. Àríkẹ́, Àríkẹ́, mọ̀kàn mi lẹ́yìn ọ̀kan tó mọ̀ pé wọn náà mo fi ń ṣe ẹnì kejì ara mi látìgbà tíyá rẹ ti síra. Ẹ Àríkẹ́, ìwọ náà wàá sọ pé wàá fẹ́ para rẹ sí mi lọ́rùn báyìí. Àríkẹ́, Àríkẹ́ mi ọ̀wọ́n, ọmọ Ọlálọ́mí, ọmọ abísùdó kọ ìjàkadì lóru ọ̀fà. Àríkẹ́, dákun, òṣùpá mi rè láti wákàtí lọ báyìí, mo wá fi ń dá ọ lójú wípé lórí ọ̀rọ̀ bí Adémọ́lá ọmọ ọba bí ó ṣe padà sínú ìlú yìí ní wàrà ṣe sà, kódà àtòun àti kábíyèsí, iṣẹ́ ti bẹ̀rẹ̀ lórí ẹ̀ báyìí nítorí mo fi ń dá ọ lójú ni. Tó ti gbọ́ bí a lójú rẹ̀ nù pẹ̀lẹ́ ó sọ.
Balógun, wọ́n ní o má ṣe olóṣè, igúnnugún tó ṣe lọ́jọ́ sí kálórí. Wọ́n ní o má ṣe olóṣè, àkàlàmọ̀gbò tó ṣe yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Wọ́n ní o má ṣe olóṣè, àgbáǹrere tó ṣe yọ̀wọ́ lórí sánránsánnrán.
Ẹnu rẹ àrẹ́gẹ́dẹ́ lórúkọ tí wọ́n pe ayé. Òríṣìkìtì mọ́lẹ̀, òríṣìkìtì mọ́lẹ̀, òríṣìkìtì mọ́lẹ̀ lórúkọ tá a pè wọ èṣù ọ̀dàrà. Afẹ́yín payé bẹ́ẹ̀ lórúkọ tí wọ́n pe òkété o. Bí iná bá fẹjú tán, iná máa lámì. Bẹ́kù bá fojú ba náà báyìí, gbígbà nígbà.
Balógun, bí gúnugún bá balẹ̀, gúnugún á máa jojú.
Àkàlàmọ̀gò balẹ̀ á máa jẹ̀dọ̀. Bólúkẹ̀dẹ̀rẹ́ bá balẹ̀ ifá kọ́ni ní mọ́ ń wá kiri. Adífá fún Ọ̀rúnmìlà ìgbà tí bàbá ń sawó lọ sóde ìrànjẹ́. Ó láyé gbọ́ lóní kan mọ́ mú tèmi gbọ́. Òrìrò lóní kan mọ́ rí tèmi rò. Olúgbàjà, olúgbàjà, olúgbàyà lóní tèmi mọ́ gbàyà lọ́wọ́ tó tàjí òde lẹ̀ yìí torí gbogbo ara bẹ́ẹ̀ láti fi mọ́ gbàyà lọ́wọ́ sẹ́sẹ́ ẹ̀kú.
Sinmi! Ojú ni mo mú wọ̀rọ̀ kankan ní àwọn gìrìgìrì ẹsẹ̀ ni mo mú rìnà kàtà tó tún fẹ̀. Mo rántí ọjà fẹfẹ lẹ́kùn lọ́wọ́ Ajíbádé tí ń bẹ́nu ikú Ajíbádé. Àtàǹpàkò àgbìgbò ni wọ́n rán níwọ̀n tẹ́kọ̀ yẹ̀kú sí mi lórí inú igbó alájàlẹ̀. Wọ́n ní oṣù òṣàfẹ́ tó sọ̀bà nílé balaye. Abọ́rẹ̀ èmi balógun èṣù mo dé tiẹ̀ tí ó ta lónìí. Wọ́n lónìí ni wọ́n forí ẹ̀wà rẹ̀ gúnlẹ̀ gbàgede.
Èèwọ̀! Mo dọmọ ifá lónìí ooo! Mo dọmọ òòṣà, mo dọmọ ayé, torí pé ọmọ mẹ́ta nìyá ayé bí. Ìyá ayé bí ifá, ifá rè ládó, wọ́n bí òrìṣà, òrìṣà rè láwẹ̀, wọ́n bí àwọn ìyá mi àjẹ́ mẹ́ta, wọ́n dúró lórí igi mẹ́ta, wọ́n dúró lórí àjíwú, wọ́n dúró lórí èpo ọ̀bọ̀, wọ́n dúró lórí ewúro. Lọ́dún tó ọmọ pa àsákè jẹ ewúro, ẹyẹ oko kè jẹ èpo ọ̀bọ̀, àjẹ́ kò ní gbójú títí kó ló ń fẹ́ tó ẹyẹ díẹ̀ jẹ́ èpo ọ̀bọ̀.
Ewu òrìṣà ọba ni amúni ọ̀la là mú ikú kì í pàkìrè àrùn kì í ṣe túnú àwọn méjèèjì. Irọ́ ló pa abo rẹ̀. Ebi dìgbẹ́nu gbọ́kẹrẹ wẹ́rọ̀ ní tí mo já kòtò dígbò ogun mọ́yà. Alára tí sọmọ ògbólú ayé. Ajọ́rọ̀ tí sọmọ ògbólú kára. Aráfẹ́ ọ̀dáyọ̀. Ẹ̀rọ ifi Odùduwà. Ẹ̀rọ ifi Odùduwà. Ẹ̀rọ ifi Odùduwà. Àwọn náà bíbí rẹ̀ pa wọn ni wọ́n ṣe. Ha! Mo ní wọn ní sáwọ́ méjì. Kí n sáwọ́ ayé. Kí n sáwọ́ ọ̀run. Àwọn ọgbọ́n tó fi ẹ̀jẹ̀. Túbú yẹ́yìn kẹrẹ́ gẹ́gẹ́ òkú ajá ìgbó òkú àgbẹ̀ ká ìbò pàpàrọ̀ lórí àbá. Ọmọ kékeré fi yanrìn mọ́lẹ́ ẹlẹ́kọ̀ọ́ lè tẹ̀ kò fi tómi sàfẹ̀kọ̀jú ní kọ́lé tẹ̀ níwọ̀n dòrò fọ̀ndòrò fọ̀ndòrò. Ilé àbẹ̀bọ̀jú gbọ̀nyọ́ pàtàkì bẹ́ẹ̀ ni ó gbọ́dọ̀ jọba. Abọ́rẹ̀ lónìí ni kò ní dọ̀la ó kú ni.
Èèwọ̀! Ikú kẹ́ pa kíre, àrùn ẹ̀ ṣe kíre, torí pé mo mọ orúkọ tí kú jẹ́, bẹ́ẹ̀ ni mo mọ orúkọ tárùn jẹ́. Ikú lalágogo idẹ, èrò kìtìmù níbojì, àìsàn lọ́lọ́run gbèdè. Ẹ̀yin tó láyé mo pè yín o, ẹ̀yin àgbààgbà wòrò òrìṣà, ẹ̀yin awo 18 tí ń bẹ lójú ìfẹ́, gbogbo ẹ̀yin ìyá mi àjẹ́ afúnyẹ́gẹ́gẹ́ níyẹ́, ẹ̀yin tẹ́ ẹ ti bá wọn ṣe òṣòlò sálá ọ̀sàlà tó mẹ́wàá gbèjè ní abọ́ rẹ̀ lónìí balógun ti tẹ́jọ́.
Èèwọ̀! Èèwọ̀ òrìṣà! Èèwọ̀ òrìṣà! Èèwọ̀ òrìṣà! Ikú ìpọ́ máa wo, ikú ò gbọ́dọ̀ pẹ́ta lójú rẹ̀. Ajá dúdú ni mímọ́ di wọ́, àgbòbọ̀lọ̀jọ̀ ní mímọ́ dọ̀gùn. Mo fún àní mi láwùjọ àwọn òbí, bẹ́ẹ̀ bá pagbá òbí fọ́sà, ayọ̀ tó fún àṣà. Arákẹ́kẹ́ lórúkọ tí wọ́n pè ayé, òrísìkìtì mọ́lẹ̀, òrísìkìtì mọ́lẹ̀, òrísìkìtì mọ́lẹ̀ lórúkọ tá a pè wo èṣù ọ̀dàrà. Àfẹ̀yìn payé báyìí lórúkọ tí wọ́n pè òkété. Bí iná bá fẹ́ tún tán iná máa lámì. Bẹ́ẹ̀ tó bá fojú bá náà bá gbígbá irọ́ ló pa.
Balógun, òní lọ kú. Òní lọ kú bá jẹ́ ṣe kú tóun tó gbóró. Balógun, èmi abọ́ rẹ̀ ó pọ̀ bá gùn tẹ́sẹ̀ kú tóun ti bọ̀lọ̀ dọ̀lọ́rùn. Balógun tó wá fẹ́ gbọ́, wọ́n pọ̀ ní fọnáfọ́nsu ni.
Abọ́ rẹ̀ sinmi ẹnu rẹ̀ lónìí ni wọ́n mú kábíyèsí àti Adébọ́lá ọmọ àwọn méjèèjì àjọ dà sí lónìí.
Èèwọ̀! Ayé mojúbà! Ayé mojúbà! Ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà àwọn ìyá mi àjẹ́, afúyẹ́jẹjẹ níyẹ́, òṣòlò sálá, ọ̀sàlà sóló. Ẹ̀yin tẹ́ ti bá wọn jẹ nínú omi, mo ti bá yín mu nínú omi, bẹ́ẹ̀ ni mo ti bá yín mu nínú afẹ́fẹ́. Mo pè é lọ gbogbo ẹ̀yin tarúmọlẹ̀. Orí ládéládé, orí lóyè lóyè, ẹ wá gbèjè mi abọ́dẹ̀jà lónìí balógun ti ṣe tán tí ó wọ̀ lórun. Ikú ni ó pọ̀, kò ní dáa fún èmi.
Agbọ́lagadé Ifá, ajẹgbọ̀rọ̀ dàgbà, ìkánìkà oko, ìkàlẹ̀ títalẹ̀ yẹ́yẹ́yẹ́, ikú òní ó ti yẹ̀ lórí mi yẹ́yẹ́yẹ́, àrùn òní ó ti yẹ̀ lórí mi yẹ́yẹ́yẹ́, balógun ilé yá.
Ó lè sọ. Àdà fún ọ ẹ́. Balógun, ọ̀lẹ́ rẹ mẹ́rọ̀ ọjà. Ń wàá sọ fún ọ, má ìrìn jìnnà o, nítorí wípé ibikíbi tó o bá wọ̀ lónìí, àjọ wọ bẹ̀ ni. Ilẹ̀ mo pè, ilẹ̀ mo pè, afẹ́fẹ́ lẹ̀lẹ̀ tí fẹ́rẹ̀ dí òkun wá gbẹ̀mìrè dí òkun, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí fẹ́rẹ̀ dí ọ̀sà wá gbẹ̀mìrè dí ọ̀sà. Bí pẹ́pẹ́yẹ bá tẹ̀dọ̀ bẹ́ẹ̀ parẹ́ ni, bí dàdàbìrì bá lugi, afẹ́.
Ǹjẹ́ wọ́n wà ní báyìí?
Balógun. Àwa ni o. Ẹ sákúrìn.
Balógun.
Tó Balógun kúrò lọ́hùn.
Àwọn dùn okùnrin
Ó fi kalẹ̀ lé.
Balógun káàbọ̀, ọkùnrin mẹ́ta bó o lọ́hún. Kábíyèsí àti Adémọ́lá ọmọọba ńkọ́?
Ẹ̀yin ìlú mòye ọ̀hún ò dáa, ẹja ni kódà kì í sakàn. Abọ́ rẹ̀ tutọ́ sókè, ó fojú gbà á tí ì bá ṣe pọpọlọpọ Elédùmarè àti àtìlẹ́yìn àwọn alálẹ̀ ẹ̀lẹ̀ yìí. Abọ́ rẹ̀ lóun ò pa mí sójú ogun, kò lóun ò fojú ẹwà mi gúnlẹ̀ ń gbàgede. Abọ́ rẹ̀ ò bá mọ́rọ̀ kékeré o. Kódà ojú mi méjèèjì báyìí, wọn ò fi gán ní Adémọ́lá ọmọ ọba débi pé wọn ò fojú mi rí kábíyèsí o.
Ẹ dákun, kí ni abọ́ rẹ̀ fẹ́ sọ̀rọ̀ àrẹ̀dà sí wa lọ́rùn dé? Àbí èmi máa ń rò kunkun, ṣé è ṣe pé kábíyèsí wa ti wàjà, tábọ̀ rẹ̀ wà ń wá ọgbọ́n tí è sọ̀rọ̀ rẹ̀ lọ́ba sí wa lọ́rùn bí? Àbí kí ẹ pé mo rò?
Àwù ìyálóde, abọ́ rẹ̀ gan ò jẹ́ forí ọ̀ka ọmú.
Àfi bẹ́ẹ̀.
Nígbà tí àwọn ayé bá kọ̀yìn sí, tí àwọn alálẹ̀ tún kọ̀yìn sí pẹ̀lú, ìhun gan yóò mọ̀.
Yóò sì mọ̀ ní.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ti kọjá bẹ́yìn ṣe ń ròyìn o, torí wípé kí ni ọmọ mi Àríkẹ́gun ò jẹ́ sinmi lórí ọ̀rọ̀ yìí, wípé láti ijọ́ yìí tí Adémọ́lá ọmọ ọba tó ti lọ bùbá láti lọ rí kábíyèsí, àtijọ́ ńlá Àríkẹ́ ọmọ mi ti wà nulẹ̀ tí ò jẹ, tí ò mu, tí ò sùn, tí ò sì wo. Kódà ọkàn tèmi gan ò balẹ̀. Bẹ́yìn méjèèjì ó ṣe wò ó, tẹ́ bá ń wọlé, tẹ́ bá ń bá Àríkẹ́ sọ̀rọ̀, tí ó jẹ, tí ó mu, tọkàn tèmi gan fi lè balẹ̀.
Ìyálóde, ọ̀rọ̀ ló wá délẹ̀ yìí o. Dákun, gẹ́gẹ́ bí obìnrin tó jẹ́, ó wọlé lọ, ó bá wa bá Àríkẹ́ sọ̀rọ̀. Adémọ́lá yóò padà wálé, yóò padà.
Ẹ gbọ́ ní yín wọlé lọ, yín sì lọ bá Àríkẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n ṣé bí gbogbo wa bá ṣe máa fọwọ́ lẹ́rìn tí nǹkan ó sì fi bàjẹ́ tán mo wà lójú.
Ìyálóde, bẹ́rù bá kókè tó tún kọlẹ̀, ó níbi tá a sì lè gbé ka, àmọ́ bígi bá ré lugi. Ẹ jẹ́ kọ́kọ́ ré tòkè ẹ̀ náà, kọ́kọ́ bá ń wọlé, bá ń bọ́ ọmọ mi sọ̀rọ̀, kó jẹ kó mu. Bí yìí bá ti kó ònú ẹ̀, àmọ́ tá a ṣe sọ̀rọ̀ àbọ̀ rẹ̀, sẹ̀rọ̀rọ̀ àbọ̀ rẹ̀, àmọ́ ni kì í sara ẹran, àmọ́ tá a ṣe sí i.
Ẹ jẹ́ ń wọlé lọ, wọ́n lọ bá sọ̀rọ̀, ṣẹ gbọ́.
O ṣeun ìyálóde.
Ọ̀rọ̀ náà kùn sí ẹ lọ́wọ́ o, Balógun.
Wọ́n wá àkànṣe sí.
Ẹ má jẹ́ ó bàjẹ́ tẹ́ o.
Wọ́n wá àkànṣe sí.
Àríkẹ́, ìwọ ẹ̀kọ́ wà rí.
Ó wà nílé.
Ó wà yẹ.
Ẹ ó wà nílé. Ọ̀tún.
Àríkẹ́.
Ọ̀rọ̀ ló pọ̀rọ̀ lọ́wọ́ ó ti ń làrónú o.
Ọ̀rọ̀ ló wá délẹ̀ yìí ò, Balógun. Ohun tèmi wá ń rò báyìí, yìí ń rò pé gẹ́gẹ́ bí obìnrin tí ìyálóde jẹ́, gbogbo wa la mọ̀ pé àwọn obìnrin àmọ̀rú agbára tí ń bẹ lọ́wọ́ wọn. Jẹ́ àránṣẹ́ àwọn ìyá mi kí wọ́n padà lẹ́yìn abọ́ rẹ̀.
Tọrọ ló sọ, òkú làákàyè. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé àdàpè àjẹ́ là ń pè ní ìyálóde, ọba sì rán sáwọn ìyá mi àjẹ́, àwọn apanimọ̀wàgún olókìkí òru, àwọn tí wọ́n máa jẹ àwọn afúyẹ́ gẹ́gẹ́ níyẹn. Nta ṣe nu bá sì ṣe náà nu. Ká rán sáwọn ìyá mi àjẹ́, àwọn apanimọ̀wàgún olókìkí òru, àwọn tí wọ́n máa jẹ nínú òfurufú jágàdo, kí wọ́n bá a padà lẹ́yìn àbọ̀ rẹ̀, kòmí ó tẹ̀yìn wọ̀gbìn àbọ̀ rẹ̀ náà lẹ́nu, kí tẹ̀ ò lè ta mọ́ wa lọ́wọ́. Tó sọ iná dáa. Ìyálóde, o ṣeun.
Ó bá bá múlẹ̀ ó kórè o, ó bá bá múlẹ̀ ó kórè, ó bá bá múlẹ̀ ó kórè o, ó bá bá múlẹ̀ ó kórè, àti bá bá múlẹ̀ kàṣègbè, ó bá bá múlẹ̀ ó kórè. Ìṣẹ̀mí ọba Adélékè o, mo fẹ́ kó o jẹ́ tìrẹ bẹ̀lẹ̀, jẹ́ kó o máa gbọ́ mi o. Ilé koko báyìí ní títa gbé, àjà tí ò nínú òfin kámọ olóòtàtò àti wèrè ní tèkúté ilé. Ó yá ọba Adélékè o, ó yá gbéra nílẹ̀ kó dìde.
Ọbadékè, Ọbadékè, ẹbọ rẹ ti fín, ẹbọ rẹ ti gbà, àṣẹ́gun, àṣẹ tẹlẹ́dùmarè.
Kábíyèsí, ẹ káàbọ̀, ẹ kú rìn, nítorí wípé ẹni mọ̀nà nítọ̀. Kábíyèsí o, ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀keje yín la ṣe yìí o, lẹ́yìn tó já sí wípé Akànni kì í ṣẹja. Adémọ́lá ọmọ Adélékè, ọmọ ọkọ ni, kì í sọmọ àlè.
Abọ́ rẹ̀.
Kábíyèsí o.
Dúpẹ́. Nígbẹ̀yìngbẹ̀yìn, ṣe pé tí iná bá kú yóò fẹ́rù bójú.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Bọ́gẹ̀dẹ̀ bá kú yóò fọmọ ẹ̀rọ pò. Àṣemì mi dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa.
Kábíyèsí o.
Àrẹ̀mọ wà lálàáfíà.
Àlàáfíà làrẹ̀mọ wà, ọmọ ọkọ ni, kì í sọmọ àlè.
Elédùà, mo dúpẹ́ o.
Kábíyèsí o, kábíyèsí o.
Ẹ̀yin aráàlú Onípẹ̀dé o. Kábíyèsí o. Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo yín lẹ mọ̀ pé ọba tí ó bá jẹ nínú ìlú yìí, ó di dandan fún un kó sọ̀rọ̀. Èyí ló fa ìrìn àjò tí mo rìn lọ. A máa dúpẹ́ lọ́wọ́ Elédùà. Ìrìn àjò ọ̀hún ò já sásán. Alọ́ọ̀rẹ́, àbọ̀ọ̀rẹ́, a sì tó kó ara fẹ́ra kù gbogbo àwọn ọmọ ọba tó kú. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo ọmọ ọba mẹ́fẹ̀ẹ̀fà tó kú, ọmọ àlè ni wọ́n? Kò sí ọmọ ọkọ kankan nínú wọn. Èyí ló fà á tán fi bóró lọ. Gbogbo yín lẹ sì mọ̀ pé bágbolé kan máa ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Elédùà fẹ́ràn wa, òun ló jẹ́ kí gbogbo àwọn ọmọ àlè kó tètè jásẹ̀ ńlẹ̀. Adémọ́lá. Adémọ́lá o, ọmọ ọkọ, ṣé mo dúpẹ́. Orí rẹ̀ ó kànkè, orí rẹ̀ ó kànkè. Elédùà ó bá ń wọ̀ ọ́, àwọn alálẹ̀ ó bá ń wọ̀ ọ́, òòṣàlú wa ó bá ń dúró tì ọ́. Wá lórí àpèrè yìí, ó dé bẹ́ẹ̀. Tó bá dàsìkò tiẹ̀, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ ènìyàn ó fọ̀n bí ọmọ ènìyàn. Ìgbà ilé ìlú ò mọ̀ lé, àwo ilé ìlú ò mọ̀ lé, aláboyún ó bí wẹ́rẹ́, gbogbo àgàn ni ó tọ́ wá làbọ̀ sí. Abọ́ rẹ̀ mi.
Kábíyèsí.
Ṣé mo dúpẹ́ tó jẹ́ ń kákùn, ọ̀rọ̀ rẹ̀ ò ní dàbí mọ̀ngúdù. Ṣe yóò mọ̀ jẹ́ fún ọ, yóò mọ̀ jẹ́ fún ọ. Àwọn alálẹ̀ ò ní kọrùn rẹ. Balógun mi, òkòkò mọ̀ kí ajímútábà oògùn.
Oògùn tí ó bá jẹ́ kábíyèsí, ewé ẹ̀ ló kù kan.
Káre láì, ọmọ ọkọ ní ọ. Ò ṣe, mo dúpẹ́, wọ́n ròyìn rẹ, ò ṣe, inú mi dùn. Ọ̀tún ìlú.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ẹ kú múlé lọ, ẹ kú mọ́jú bàjẹ́, ẹ ṣé, mo dúpẹ́. Ìyálóde mi.
Kábíyèsí o.
Obìnrin bí ọkùnrin.
Kábíyèsí o.
Ṣègùn, mo dúpẹ́. Ó jèrè. Àríkẹ́, aya mi dáadáa, ó ṣe, mo dúpẹ́ lọ́wọ́ tiẹ̀ náà. Nínú ilé wa, ó bí sùn, ó bí wálẹ̀. Bá ṣe ń purọ́ kúnlẹ̀, wàá máa fi tòsí dìde. Ìwọ àtàdémọ́lá ẹ̀ gbogbogbogbogbò láṣẹ Elédùà. Kò ti rí bẹ́ẹ̀, kò ti ṣẹ bẹ́ẹ̀. Fún àgbàrún èṣù.
Kábíyèsí.
Ká máa jó, ká máa yọ̀, inú ìdùnnú la wà.